Àlá lásán lẹ̀ ńlá, ẹgbẹ́ APC kò lè padà sípínlẹ̀ Ọ̀ṣun mọ́. Alága ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun, Sunday Bisi, ti sọ pé ìjọba fàmílétè kí n tutọ́ àti ti aláìláàánú tí ẹgbẹ́ òṣèlú APC máa ń ṣe kò lè jẹ́ kí wọ́n padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun mọ́ láéláé. Bisi sọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tó fi síta pé kí àwọn APC Ọ̀ṣun jáwọ́ nínú àpọ̀n tí kò yọ̀, kí wọ́n sinmi ìrètí wọn pé àwọn yóò padà síjọba lọ́dún 2026. Ó ní ẹ̀rín pa òun nígbà tí òun gbọ́ láìpẹ́ yìí pé ẹgbẹ́ APC ti bẹ̀rẹ̀ ìpolongo àti ìtanijí ojúlé dé ojúlé ní ìmúrasílẹ̀ fún ìdìbò ọdún 2026. Bísí ṣàlàyé pé ìwà àìlójútì àti ọ̀nà àrékérekè láti lọ́ àwọn péréte tó kù nínú ẹgbẹ́ wọn lọ́wọ́ gbà, gẹ́gẹ́ bó ṣe wáyé lásìkò gómìnà àná Alhaji Oyetola àti alága wọn tẹ́lẹ̀ Ọmọọba Fámọdún ní ìgbésẹ̀ náà. Ó ní bí ìgbà tí èèyàn kò mọ ohun tó kàn láti ṣe ní bí alága ẹgbẹ́ náà Soko Tajudeen Lawal ṣe ń lọ káàkiri tó sì ń sọ àwọn ọ̀rọ̀ ẹni tí kò ní òye ìṣèjọba tó dúró re lẹ́nu. Bísí sọ síwájú pé bí àwọn adarí ẹgbẹ́ APC ṣe ń sọ pé ìṣèjọba ẹgbẹ́ PDP kò ní àǹfààní kankan tó ń ṣe fún àwọn aráàlú tako ìfihàn àwọn iṣẹ́ ìdàgbàsókè tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ káàkiri kọ̀rọ̀kọ́ńdú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ti dágbére fún ìjọba agbéraga àti èyí tí kò láfojúsùn rere, wọ́n sì ti yan ìpín wọn pẹ̀lú ìṣèjọba ẹgbẹ́ òṣèlú PDP. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.